Lọ́tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí kó àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun bá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Wo mi lè pa ọ́ fún ẹ, mo sásàlà fẹ́ mi ara mi nígbà tí mo rí ẹ tó dúró Naira Marley sẹ́sẹ̀ mo jẹ́.
Inú Kérúbù náà bí mi sí. Bàbá tó bí mi, Salaudeen Olóyèdè Sókúnbi, inú ẹbí olówó gẹmọ. Bàbá mi, àbúrò wọn.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ Ọlọ́run ló kù fún, torí táwọn èèyàn yẹn kékeré ni.
Ẹ sùúrù fún mi.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa wò wá. Ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùn bí ẹ wò lénìí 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 jẹ́ o, torí pé ohun tá a tún mú wá fún yín lórí ètò Lágbo Òṣèré lónìí, ó tún ṣe bẹ́ẹ̀, ó tún yà lára ọ̀tọ̀. Ẹ̀rí àwọn fọ́nrán tá a fi wọlé, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn gbajúmọ̀ àti àwọn òṣèré làfẹ́pẹ̀kẹ́ lò lénìí. Ọ̀rọ̀ Yínká TNT ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti tún gba ọ̀nà bòmíràn yọ. Àgbà kan sọ̀rọ̀, àgbà nínú ìjọ C&S, ìyẹn Cherubim and Seraphim, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí Yínká TNT tí ó sọ nípa ti fọ́nrán rẹ̀. Kí ló ní kí ìyá yìí wá sọ wípé kí Yínká TNT kó lọ gbé ìgbésẹ̀ kan? Ìgbésẹ̀ wo ló ní kí Yínká TNT gbé lẹ́yìn tó tọrọ àforíjì? Ǹjẹ́ jẹ́ túmọ̀ wípé Ọláìyá Igwe tí wọ́n jọ wà nínú fọ́nrán yìí, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde sí gbangba wálíà, ó ṣe àwọn nǹkan kan gẹ́gẹ́ bí nǹkan tó dàbí wípé ẹ̀yin ọmọlédè Nàìjíríà, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ nù, ọ̀bẹ ti ṣe ohun tó ní ṣe, òun ò mọ̀ pé ibi tó máa yọrí sí rèé. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ̀bùrẹ́, ẹ foríjì mi. Ọláìyá Igwe ló sọ bẹ́ẹ̀ o. Báwo ló ṣe sọ? Ẹ gbọ́ lẹ́ni lórí ètò Lágbo Òṣèré. Bẹ́ẹ̀ náà, Lizzy Anjorin, wọ́n ní ó ti lọ jí nǹkan tó dàbí wúrà, ìyẹn góòdù, níbi tí wọ́n ti ń tajà ní ìlú Ìdúmọ̀tà ní ìpínlẹ̀ Èkó. Ṣé lótìtọ́ ni àbí irọ́ ni? A kí ni Ìyábọ̀ Òjó, kí ló sọ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin? Bàbá ń jà bíi kakúkọ. Yomi Fábíyì náà, òun náà dá sí ọ̀rọ̀ yìí o. Kò wá tó síbẹ̀ o. Ǹjẹ́ rántí arábìnrin yìí, ìyẹn Ayọ̀mípọ̀sí, tí gbogbo èèyàn mọ̀ sí Mandy Kiss? Òun ni ọ̀rọ̀ rẹ̀ náà ti ń jà rìnrìn báyìí o, látàrí ọ̀rọ̀ kan tó wọn àti Portable ọmọ Ọlálọ́mí, Òkìkí Ọlá ọmọ Ọlálọ́mí, tí wọ́n jọ sọ gbẹ̀yìn lórí wípé ó ya tààtù orí Naira Marley sórí ìtàn rẹ̀. Ta ni Naira Marley yìí gangan? Kí ló dé tí Portable ṣe fi ọ̀rọ̀ yìí sọ wípé a ẹ̀mí sásàlà fún ẹ̀mí mi? Àṣẹ Portable náà máa ń bẹ̀rù. Nàìjíríà ò dá, Nàìjíríà ò dá, kò sẹ́ni tó fẹ́ kú. Kí ló mọ̀rọ̀ yẹn wá? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ káàbọ̀ sórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV, níbi láti máa fún yín ní àwọn ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn gbajúmọ̀ òṣèré àbí gbajúmọ̀ ènìyàn láwùjọ. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé o láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Òdú ni mímì, kì í ṣe àìmọ̀fólókò, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú pé ọkọ̀ sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá Dọ́jà báyìí, wọ́n mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ó yá o, níbi tá a dé dúró yìí, ẹ jẹ́ ká tọ̀pá bọ́ọ̀lù kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀, ẹ jẹ́ ká dábàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀ lórí ètò Lágbo Òṣèré lẹ́nìí. Ọ̀rọ̀ eléyìí tí mo kọ́kọ́ fi wọlé ló fẹ́ ṣe bí ẹni tán mọ́ ọ̀rọ̀ Naira Marley. Mo sọ fún yín pé arábìnrin kan tó máa ń gbórí ẹ̀rọ ayélujára pidán, social media influencer ni. Bó tilẹ̀ jẹ́ pọ̀ ọ̀rọ̀ tó máa ń sọ, a máa ń retí ẹ̀ fún àwọn ọmọ tí ọjọ́ orí wọn tí ó kọjá 18, tó bá ti wà above 18 years ní ọ̀rọ̀ Mandy Kiss ó ṣeéṣe kó yé dáadáa. Ṣùgbọ́n táwọn ọmọ under 18 bá wò á, ó dàbí pé ó corrupt wọn ni o. Òun náà dẹ̀ ní followers ẹ̀. Ẹ má gbàgbé wípé Mandy Kiss yìí, ó jẹ́ ọ̀kan lára àwọn olólùfẹ́ tó ṣe bẹ́ẹ̀ tó ṣe gbòógì olólùfẹ́ Naira Marley Azeez Fashola, ìyẹn Naira Marley. Ibi tó lè dé, ó ya tattoo Naira Marley orí ẹ̀, ó yà sórí itan rẹ̀. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, lọ́dún tó kọjá, Naira Marley yìí ni wọ́n sọ wípé òun àti Sam Larry wọ́n lọ́wọ́ sí ikú olórin tàkásùfé, ìyẹn olórin Ìlérí Olúwa Alọ́ba Promise tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Òun ló wá fà á tí Mandy Kiss yìí, ẹni tí orúkọ rẹ̀ gangan jẹ́ Mandy Ayọ̀mípọ̀sẹ̀ lórúkọ rẹ̀ gangan, ṣùgbọ́n orúkọ ìnagijẹ rẹ̀, aka tí wọ́n mọ̀ sí popularly known as Mandy Kiss, òun ló wá parẹ́ wípé ah, òun ò mọ̀ pé irú èèyàn báyìí ni Naira Marley jẹ́. Ah, you are a big mess. Gẹ́gẹ́ bó ṣe fi léde lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀ lọ́jọ́ tá à ń wí ní ẹ o, ó ní ah, òun regret pé òun yẹ orí Naira Marley sí ìtàn òun. Kí ló wá kan Portable àti wọ́n ya tattoo Naira Marley sórí itan Mandy Kiss? Ibẹ̀ gangan ni mo fẹ́ lọ báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ kan ti wá ṣe bẹ́ẹ̀, ó ti gba ẹ̀yìn yọ ohun tó ṣẹlẹ̀ láàrin Mandy Kiss àti Portable ọmọ Ọlálọ́mí olórin ìyẹn Zazuze. Òun ló ti wá sọ̀rọ̀ kan wípé ìdí tí òun fi sá fún Mandy Kiss nígbà tí Mandy Kiss ń wo ojú rere rẹ̀ tún sọ wípé ah, kí ló dé tó ṣe jìnnà sí mi? Òun wá ṣàlàyé fún pé ah, ó lọ ya Naira Marley, ó lọ yà sórí itan ẹ wá ní kèmí súnmọ́, Ọlọ́run ní jẹ́. Bẹ́ẹ̀ ni Portable ṣe ṣàlàyé fún Mandy Kiss pé ẹ èmi sàsálà fún ẹ̀mí mi ni o, èmi ò lè sọ pé torí Ọlọ́run ṣọ́ mi kí wọ́n máa lọ fi okùn alátakùn àbí okùn ọ̀gẹ̀dẹ̀ kí máa fi gun òpó náà, Ọlọ́run ní jẹ́. Lòun ṣe tètè ṣe kí ni bá ẹsẹ̀ òun sọ̀rọ̀ tí òun sì jìnnà sí Mandy Kiss. Ẹ dẹ̀ má gbàgbé pé Mandy Kiss yìí, òun náà ti sọ di mímọ̀ wípé ah, òun regret wípé òun ya kíní ìsòro ìtàn wọn. Àwọn tí ẹ̀ mọ̀ ní èní láàrin ọ̀rọ̀ yẹn tó ní ṣe pẹ̀lú Portable, Mandy Kiss àti Naira Marley, ẹ̀ máa wò ó báyìí báyìí. Ṣùgbọ́n kẹ́ tó wù yẹn, ǹjẹ́ mọ ẹni tí Naira Marley jẹ́? Òun ni ọ̀kan lára àwọn afurasí tí wọ́n sọ wípé ó lọ́wọ́ sí ikú Mohbad. Òun àti Sam Larry àti Ibrahim Owódùnní Smendi àtàwọn èèyàn míì, Fèyíṣayọ̀ Gèdèǹgbé, tí wọ́n jọ mú papọ̀ wípé wọ́n lọ́wọ́ sí ikú Mohbad, tí ọ̀rọ̀ ẹ̀ sì ń lọ gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí báyìí báyìí. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ wo eléyìí ná, èyí tí ó tan ìmọ́lẹ̀ ìdí tí Portable ṣe sá fún Mandy Kiss tó ló ya tattoo Naira Marley sórí itan rẹ̀. Ẹ wò ó.
Wo, mi lè pa ọ́ fún ẹ, mo sásàlà fẹ́ mi ara mi nígbà tí mo rí ẹ tó dúró Naira Marley sẹ́sẹ̀. Mo jẹ́ ìnáwó fún ẹ, mi lè dúró ẹ wà láì torí báwọn máa ṣe fẹ́ dúró ẹ kan máa rí Naira Marley lórí ẹsẹ̀. Ṣé o ti parẹ́? Wàhálà wáyé tó máa dúró Naira Marley sẹ́sẹ̀ káfẹ́ kókó sínú kìnìún kan máa di pé sí Naira Marley wáyé tó fi.
Ṣe ti gbọ́? Ẹ rí ẹ̀yin náà ìfẹ́ tí ara yín gbọ́ lóní belenja ni ọ̀rọ̀ yẹn kọ́ ó ṣe belenja, ṣùgbọ́n nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lókè erùpẹ̀ ní ọmọ aráyé ti sá fún wọn torí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú Naira Marley, pẹ̀lú Sam Larry. Ṣèbí tí Mandy Kiss Larry yìí, ọ̀pọ̀ ẹlòmíì, ọ̀pọ̀ ènìyàn lókè erùpẹ̀ ni wọn lè fi gbangba wálíà fọwọ́ gbáyà wípé àwa Marlians ni wá. Ìgbà kan ní Marlians rìn, ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹni bá pe rẹ̀ ní Marlians, Ọ̀yọ́ ló wà ó, yọ àwọn hàn ní o, torí pé ẹni tí ń pera rẹ̀ ní Marlians gangan, ó ti fi ọ̀nà kan tàbí ọ̀nà kejì, ó ti fi mú ẹ̀gbin bára rẹ̀.
Lára ẹ̀gbin tó ń bá ara rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé nígbà náà, òun ni ẹ rí láàrin ohun tó ṣẹlẹ̀ láàrin Portable àti Mandy Kiss yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé Sam Larry náà, òun náà lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ láti máa lọ pín báàgì ìwé àtàwọn nǹkan mìíràn. Ó bẹ̀rẹ̀ sí í pín fún wọn. Kí ló wọ́n ṣe léyìí fún? Láti wojú rere, torí pé nǹkan ti ṣe kí nǹkan ti bàjẹ́. Sam Larry, Naira Marley àti gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad ló jẹ́ kí wọ́n di ẹni tí ayé ò fẹ́ yẹ́ sí mọ́ láwùjọ. Mandy Kiss, ẹ̀rí ó parẹ́, ó dẹ̀ sọ pé you are a big mess lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ Mohbad yìí gangan, ìjẹ́jẹ́ mọ̀ pé bàbá Mohbad yìí ó padà lọ ṣe àbẹ̀wò síbi tí wọ́n gbé òkú Mohbad sí nígbà tí iṣẹ́ ìwádìí sì ń lọ lọ́wọ́, nígbà tá à ń retí DNA àti autopsy Mohbad, bóyá wọ́n máa mú wáyé àbí wọ́n ní mú wáyé, à ń retí báyìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ òun ló jẹ́ kí bàbá Mohbad ṣàbẹ̀wò síbi tó gbé Mohbad sí. Ǹgbà tí bàbá yẹn wá lọ tó wá dé, tí wọ́n wá bí lè pé, "Bàbá, kí ló dé tẹ́ ẹ ṣe lọ síbẹ̀?" Ni bàbá yẹn wá sọ wípé òun gbọ́ awuyewuye kan wípé wọ́n sọ pé kí àwọn èèyàn má súnmọ́ bí tí wọ́n gbé òkú Mohbad sí. Torí ìdí náà ni òun ṣe wá sọ wípé òun ti lọ báyìí, òun dẹ̀ ti dé, òkú Mohbad sì wà ń bẹ̀ o, gbogbo nǹkan tó yẹ lára rẹ̀ ó sì pín síbẹ̀ pérépéré. Ọ̀rọ̀ sì ń lọ. Ẹ má gbàgbé bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó lọ ṣàlàyé àwọn nǹkan kan bẹ́ẹ̀. Ọ̀rọ̀ sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Ibi tọ́rọ̀ yìí máa yọrí sí, ẹ̀ máa rí. Ẹ má jẹ́ kí n bó òpó lọ lé olóró lórí ọ̀rọ̀ bàbá Mohbad àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyẹn. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú lórí ètò Lágbo Òṣèré. Ibi tọ́rọ̀ Mohbad bá máa yọrí sí, ẹ mọ̀ wá ní ṣe wa, á mú wá sí etí ìgbọ̀nyín lórí ètò Lágbo Òṣèré. Ó yá, níbi tọ́rọ̀ wá tún dé dúró yìí, ǹjẹ́ jẹ́ rántí wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, kò tí pẹ́, kò pẹ́ kò pẹ́ yìí náà ni arábìnrin kan agbórí ẹ̀rọ ayélujára, òun náà máa ń fi tú ọwọ́ rẹ̀ níbẹ̀, Yínká TNT lórúkọ rẹ̀. Ó ṣe fọ́nrán kan, ó gbé jáde. Fọ́nrán yẹn ó ní wíwò, ó ṣe bẹ́ẹ̀ ó lọ, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí nǹkan tó wà ńlẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi ojú kan wo Yínká TNT lórí ọ̀rọ̀ fọ́nrán orin tó gbé jáde yẹn, musical video yẹn. Ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀, wọ́n fún ní ìṣẹ́jú 72 pé kó lọ mú fọ́nrán yẹn wálẹ̀. Ibi tọ́rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ rẹ o. Orin yìí ó kún fún àwọn ọ̀rọ̀ kan, ó wà rated under 18, ò gbọ́dọ̀ worú kíní ẹ̀, parental guidance ló yẹ kí wọ́n fi sórí orin yẹn, ṣùgbọ́n wọn kò fi sí. Nígbẹ̀yìn gbẹ̀yìn, ọ̀rọ̀ fọ́nrán yìí jáde. Nínú fọ́nrán yìí, a rí Ọláìyá Igwe, a rí èèyàn kan tó múra bí àfà, a rí èèyàn kan tó múra bí oníṣẹ̀ṣe, a rí àwọn èèyàn kan tó wọ aṣọ funfun. Ìlànà tó fi gbórin yẹn jáde, ó jẹ́ ìlànà tó lọ pẹ̀lú ilé ìjọsìn C&S, Cherubim and Seraphim. Òun ló jẹ́ káwọn ará abíyè tí wọ́n bá kúkú tó wọn ní jáde, òun ló jẹ́ ká wá dìde sọ̀rọ̀. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn, àwọn èèyàn sọ̀rọ̀ lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹni tó lò nínú ẹ̀, Ọláìyá Igwe, gbajúgbajà òṣèrékùnrin Ẹ̀bùn Olóyèdè Ọláìyá Igwe tí wọ́n lò ń bẹ́, òun náà jáde sí gbangba wálẹ̀ lẹ́yìn tí gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí tó kàn án tètè ẹ̀kún ọ̀rọ̀ oríṣiríṣi, àláti oríṣiríṣi, èpè àrọ̀ ọ̀rọ̀ ni wọ́n fi ránṣẹ́ sí Ọláìyá Igwe. Ló jẹ́ kóun náà wàá ra owó ẹ̀bẹ̀ pé jọ ǹjẹ́ jọ́ mọ̀ pé ọmọ ilé ìjọsìn ẹ̀ C&S gan lọ láyà, ó ti fi ọ̀nà kan tán mọ́ wọn. Ó ní tóun bá mọ̀ ní gbogbo nǹkan wọ̀nyí ò ní ṣẹlẹ̀. Ìyá àgbà kan náà tún sọ̀rọ̀ lẹ́yìn tí Yínká TNT jáde tó sọ pé gbogbo ohun tẹ́ ẹ lérò yìí kọ́ ni mo fi fọ́nrán yẹn ṣe, mi ò fi kan ẹnikẹ́ni lábùkù. Ẹ gbọ́ ohun tí Ọláìyá Igwe sọ lẹ́yìn tí òun náà discover, tó realize pé ṣénu fọ́nrán yìí ni mo ti kópa ń bẹ̀. Ẹ wò ó, àbámọ̀ kò ní gbẹ̀yìn ọ̀rọ̀ wa o. Ẹ wo ohun tí Ọláìyá sọ.
Inú kérúbù náà bí mi sí. Bàbá tó bí mi, Salaudeen Olóyèdè Sókúnbi, inú ẹbí olówó Gẹmọ. Bàbá mi, àbúrò wọn, ìyá àjòkò, kérúbù náà fẹ́. So kérúbù, mo máa lajú báyìí, mo bára mi nínú kérúbù yẹn. Èmi ni mò ń lu sámbà onígun mẹ́rin yẹn nínú ṣọ́ọ̀ṣì ìyá àjòkò.
Èmi yẹn máa sọ pé mo orí mi dàrú, mo fẹ́ máa ti bákan. Bàtàn ló yá ká bẹ̀rẹ̀, wọ́n kó suit kan tó dàbí aáyán sí mi lọ́rùn, èmi náà wọ̀ costume mi, mo dẹ̀ gbé ìwé mímọ́, mo gbé sẹ́gbẹ̀ẹ́. Gbogbo tí mò ń ṣe yẹn, instruction kan fún mi ni mo dẹ̀ ṣe as a professional actor, láì mọ̀ wípé mò ń ṣera mi ni. Bàtẹ́mi náà wá wò ó, mo rí pé mo ti ṣera mi, mo ti ṣẹ̀. Kì í ṣe ẹ̀yin aláṣọ funfun nìkan ni mo ṣẹ̀ sí. Mo ṣẹ̀ sí àwọn mùsùlùmí, which means Islam. Mo ṣẹ̀ sí Christianity, which means àwọn Christians. Mo ṣẹ̀ sí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí wọn ò nífẹ̀ẹ́ sí nǹkan tí mo ṣe. Torí Ọlọ́run, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Láìsí yín kò sí mi, yóò já mọ́ nǹkan kan rárá rárá rárá. Ẹlẹ́mi tẹ̀lé máa wò mí kí ló ń ṣe akọ ẹ̀tí ẹ̀ tó pọ̀ jù ẹ̀ lúùkù mi lẹ̀ ń wò. Àwọn tó bá súnmọ́ mi, àìmọye tó súnmọ́ ló máa ń sọ pé astagfirullah sọ́bọ́lá àyà ṣe rere. Mi ò jẹ́ nǹkan kan, mi ò jẹ́ nǹkan kan before you. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ dáríjì mi. Mi ò ní dánwó ẹ̀wò láṣàmù tí màá fi kú. Mi ò ní àtàláṣọ funfun àti kérúbù o, àtàwọn àáfàá o, àti àwọn ẹlẹ́sìn àbáláyé, kò sẹ́ni nídánwò. Mi ò ní dánwò láyé láyé tí màá fi kú. Ẹ dáríjì mi, ìbànújẹ́ ò ní wọlé yín. Gbogbo ẹ̀yin màmá Ṣọ́rọ́yè, Fẹ́mi Èjìdé, Pásítọ̀ Fẹ́mi Èjìdé, wòlíì Fẹ́mi Èjìdé, gbogbo yín pátá, gbogbo ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ pásítọ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ṣéwù, ẹ dáríjì mi. Ọmọ yín ni mo jẹ́, ọmọ yín ni mo jẹ́, mi ní dánwò ẹ̀wò mọ́ ẹ̀wò. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ dáríjì mi. I am so sorry. I will never do such in my life. Ta ni mí? Mi jẹ́ kankan. Kérúbù ti ràn mí lọ́wọ́ rí, wọ́n ṣe rà padà fún mi. Àìmọye ṣéwù, àwọn àfáà wọ́n wà pẹ̀lú mi tó ń ṣe péyà fún mi. Bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe náà ń ṣe fún mi. Màá wá sọ bórí mi yí, ẹ̀sìn yẹn ni mo fẹ́ máa wá bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo kópa ní bí mo lè ṣe kópa, mọ̀ pé mistake ní mi ní dánwò wọn láyé mi. I'm so sorry, I am so sorry. Ẹ má bínú. I am so sorry, I am so sorry.
Ẹ̀gbọ́n ohun tí Ọláìyá sọ ń bẹ̀ yẹn, ẹni pé nǹkan kan ó ní òun ò mọ̀, òun kọ̀ òun ò mọ̀ pé nǹkan tó fẹ́ jẹ́ kó òun ṣe ni òun kàn wọ aṣọ òun ní ẹ̀ rí bó ṣe kúnlẹ̀ bó bẹ̀ sí. Ẹ wò ó, Ọlọ́run nìkan ni ọba aláforíjì tó ní àforíjì lọ́wọ́ tó lè dáríjì gbogbo ẹ̀dá. Ọláìyá Igwe ó dáa, wọ́n ní tẹ́lẹ́ṣẹ̀ bá ti mọ ẹ̀ṣẹ̀ rẹ̀ lẹ́ṣẹ̀ kò ń pẹ́ lórí ìkúnlẹ̀. Mo mọ̀ wípé ọ̀nà tẹ́ gbé gbà nìyẹn, àgbà òṣèré Ọláìyá Igwe. Wọ́n ní káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà jèbùrẹ́ kó ṣe bẹ́ẹ̀ kó dáríjì àwọn lórí ọ̀rọ̀ yìí. Ọ̀bẹ gọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ́nu sọ̀bẹ́ ò ti ṣe ohun tó ní ṣe. Ìgbẹ́ kékeré létí àwo ni, tójú bá kúrò bẹ́ẹ̀ ṣe tí tójú bá kúrò bẹ́ẹ̀ ṣe ọkàn lè kúrò bẹ́ẹ̀ ni. Òun ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ gbajúgbajà òṣèrékùnrin Ọláìyá Igwe. Yínká TNT realize òun náà jáde nínú fọ́nrán kan tí mo ló bẹ̀rẹ̀ sí í sunkún pé ohun tí àwọn èèyàn ń fi kọ́ òun lọ́rùn yìí kì í ṣe ní bí wọn náà bá ṣe bẹ́ẹ̀, ṣé wọ́n máa fi gbogbo ọ̀rọ̀ yìí lọ ẹlẹ́sìn ni? Lórí ọ̀rọ̀ yìí náà láti rí àwọn èèyàn kan tó sọ pé ìjọ C&S, ìjà òdì lẹ́fẹ̀ẹ́ máa jà. Àmọ́ wípé ibẹ̀ lẹ́ni yẹn ti sọ̀rọ̀ àwọn ẹ̀gbin tó wà, kò sí ibi tí wọ́n ti ń kó ẹ̀dìyẹ alẹ́ bó ṣe ń kó ló ṣe bẹ́ẹ̀ ló yà lára ọ̀tọ̀. Kò sí ìlànà kan àbí ẹ̀sìn kan tí ò ní ẹ̀gbin tiẹ̀. Ibi tí arákùnrin tó sọ pé C&S fẹ́ jàjà òdì, ibi tó ń dúró sí nìyẹn. Lẹ́yìn náà látòrí bàbá kan tó sọ pé àwọn ò bá Yínká TNT fa ìjà o, ṣùgbọ́n àwọn mọ̀ wípé iṣẹ́ tí ó yàn láàyò wọ́n rán ni ìránṣẹ́ ni, iṣẹ́ tí wọ́n rán ló ń jẹ́ yẹn. Tí àwọn bá tún wá ń bá fẹ́ lójú, ó dà ń pé àwọn ń gbé lárugẹ sí ni, àwọn ń promote ẹ̀ ni làwọn ṣe máa sọ pé àwọn ò ní bá fà á o, ṣùgbọ́n kò ṣe ohun tó tọ́ nípa títọrọ àforíjì. Òun ló wá dífá fún ìyá àgbà kan tó ti pẹ́ nínú ilé ìjọsìn C&S lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí wọ́n lọ bá ìyá yìí pé, ìyá, ǹjẹ́ ẹ̀yin náà mọ̀ sí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí Yínká TNT ṣe yìí nípa gbígbé fọ́nrán kan jáde tó jẹ́ wípé ìlànà tó fi gbé jáde, ìlànà tí ìjọ C&S ní àti àwọn ọ̀rọ̀ ìlànà tó fi kọrin yẹn gan ti ìjọ C&S ni. Egun àtiro wọlé ní àtiro jáde. Ta ló mọ̀ pé egun àtiro tó wọlé náà ni ènìyàn àtiro tó jáde?
Ìyá àgbà yìí tẹ̀fẹ́ wọlé wọn, ẹ máa rí ní ìsìn ìyá ọwọ́ bí ìyá yìí léèrè pé, "Màmá, ṣé ẹ rí ohun tí ó ń ṣẹlẹ̀ nípa Yínká TNT? Lótìtọ́ àti lódodo, ó ti sọ̀rọ̀ tútù, ó ti tọrọ àforíjì, ó ti sọ àwọn nǹkan kan tó yẹ kí ó ṣe lórí ọ̀rọ̀ yìí. Kí ni ó tún kù tí ẹ̀yin rò pé ó lè ṣe?" Ìyá yìí dẹ̀ sọ ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ tó bomi tútù sún ọkàn mi. Àgbà sọ̀rọ̀ nígbà míì, ohun tágbà fi ń jẹ ẹ̀kọ́ abẹ́ ewé ló wà. Ẹ̀yin lè má rí o, ṣùgbọ́n àwọn ọlọ́mọ ibi tó wà. Bí àgbà míì bá jókòó, tó bá rìn kan ní òkè réré, tọmọdé bá gbé àga kó fi tisẹ̀ tó ń wò ó lè má rí i. Òun ló mú kí ìyá yìí wá sọ̀rọ̀ gbé lótìtọ́ àti lódodo, àwọn gbọ́ pé ó ti tọrọ àforíjì, ṣùgbọ́n nǹkan kan kù tí Yínká TNT gbọ́dọ̀ ṣe, kíni gbọ́dọ̀ lọ ṣe. Ẹ ti mọ̀ wípé ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ lówùrọ̀, á ṣẹ lọ́jọ́ alẹ́. Ẹnu àgbà lóbi ń gbó sí o. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí ìyá àgbà yìí tó sọ sí Yínká TNT lórí ìgbésẹ̀ fọ́nrán orin tó gbé jáde. Ẹ gbọ́ ohun tí ìyá yìí sọ. Ṣe ti gbọ́ báyìí? Àgbà ò ní tán lórílẹ̀, àgbà kò ní wà lórí ní àgbà kò ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ o. Ṣe ti gbọ́? Ẹ gbọ́ ohun tí àgbà yìí sọ, ìyá àgbà yìí tí wọ́n sọ sí ọ̀rọ̀ tí Yínká TNT dálẹ̀ yìí.
Ọmọbìnrin tó kọrin okó àtòbò yẹn, ó ti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ó ti bẹ gbogbo àwọn èèyàn lọ́tùn lósì. So kí ni advice yín fún un? Ó ti bẹ̀bẹ̀.
Ó ti wá bẹ̀bẹ̀ náà sí.
Ẹ ó ti bẹ̀bẹ̀ fún gbogbo èèyàn.
Ọkọ tó bẹ̀rẹ̀ sí la tọrọ ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run.
Lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ Ọlọ́run ló kù fún, torí táwọn èèyàn yẹn kékeré ni. Ọlọ́run kó dáríjì, kó sì yí padà pátápátá, kó gba Jésù sínú ayé ẹ, kó mọ̀ pé Ọlọ́run ló dá òun. Gbogbo ohun tí tó sì ń sọ yẹn, Ọlọ́run sọ fún wa ìgbà tí tó dá Ádámù àti Éfà, ṣé bí ìhòhò ni wọ́n wà? Ìgbà tí wọ́n dẹ̀ wá hòhò, ó sì ti sọ fún wọn pé ìjọ́ tí wọ́n bá ti jẹ èso ìmọ̀ búburú yìí, ìjọ́ yẹn lójú wọn máa là. Ojú wọn sì ojú wọn sì jẹ èṣù tàn wọ́n, wọ́n sì jẹ èso yẹn. Nígbà tí wọ́n jẹ èso yẹn, tójú wọn là, wọ́n rí pé hòhò làwọn wà. Wọ́n tún lè mú ká fi aṣọ bò. Ọlọ́run tó dá wọn, ó ti mọ̀ pé ìhòhò ni wọ́n wà, ó sì ṣe sùn pé ìhòhò ni wọ́n gbà. Wọ́n sì wá rí pé ìhòhò làwọn wà yẹn, wọ́n tún lè wọn lọ méwé, wọ́n fi bo ara.
So kò yẹ kẹ́nìkan tún máa wá Àṣírí yẹn.
máa tó máa wá tó àṣírí yẹn. So Ọlọ́run ti bò ó, ó sì ti ó ti sọ fún wa díẹ̀ gbogbo wọn mọ̀ tó mọ òbò ni. Tí wọ́n bá mọ̀ tó mọ òbò, nǹkan èbò ni. Ǹjẹ́ la ṣe ń fa ṣọ́ọ̀bù?
Nǹkan ìbò tó máa bò ní.
Nǹkan tí a máa bá bò ní. Ọlọ́run tó sọ pé òbò, tó sì sọ pé okó, ó ti mọ̀ pé gbogbo ẹ̀
bíbò ni.
Ìyẹn kì í ṣe ohun tá a máa gbé ọmọdé. Àwọn bàbá jẹ́ òwò ní gbogbo wa wà láfi hàn ọmọdé, ìlú á ti bàjẹ́ jù yìí lọ. Á ti bàjẹ́ jù yìí lọ, tí kì í ṣe pé kékeré. Ṣùgbọ́n kó ti kó ní ìsìn kó tún bọ́ bá ń lọ sí ṣọ́ọ̀ṣì, kọ́ mo rí orin tó máa kọ, kó sì máa tọrọ ìdáríjì ní gbogbo ìgbà, ní gbogbo ìgbà. Ìgbà yẹn ló máa wọ̀jọ́ Ọlọ́run.
Ló máa wọ̀jọba
Kò jẹ́ bẹ́ẹ̀, kó má tẹ̀ tún mẹ́nu bà gbogbo pánápáná yẹn mọ́. Àwọn òyìnbó, ṣé ìlú òyìnbó ló wà? Ọ wà ìlú òyìnbó. Èdè àwọn aláwọ̀ funfun ló kò yẹn. Àwọn òyìnbó wọn kà kankan sí. Ìgbà tí wọ́n sọ ń jẹ́ ló pé kí kọ́bìnrin máa bọ́bìnrin lò, kọ́kùnrin máa bọ́kùnrin lò. Ṣé Ọlọ́run sọ bẹ́ẹ̀ fún wa? Ló dákọ̀ àtàbò. Ọlọ́run sọ yẹn fún wa.
Ó ti bẹ̀bẹ̀ lánàá, ó ṣáà sọ gbogbo ẹ̀.
Ó sì ti ó ti tọrọ dáríjì lójú ayé, kó wá bẹ̀rẹ̀ sí sọ fọlọ́run pé kọ́lọ́run kó dáríjì òun pátápátá. Òun ti mọ̀ pé òun ti ṣẹ̀, ṣùgbọ́n kó dáríjì òun pátápátá. Ìgbà yẹn ni àwọn òyìnbó, àwọn ọmọ nǹkan kan, ìlú aláwọ̀ dúdú, ọmọ bó tiẹ̀ ni.
Ó dà ń pé ọmọ mi tí ẹ mọ́ ọmọ ìlú bí tán jẹ́ ọba, ó dà ń pé ọmọ àwọn ìlú òkè yẹn lọ́hùn-ún, Ìkàrẹ́, Ìkàrẹ́.
Kàrẹ̀ kàrẹ̀. Àwọn ohun ọmọ nǹkan tí wọ́n ọmọ nǹkan yọ, wọn ọmọ nǹkan kan sáyìí dá. Ó wá ń ba Nàìjíríà, ó ń bàjẹ́, ó ń bà lórí aláwọ̀ dúdú.
Àwọn ní ìpè tọ́lọ́run pé àwọn ń tàwọn nìyẹn, pé báwọn nǹkan táwọn mọ̀ ṣe, táwọn like àti máa ṣe nìyẹn. Kọ́ máa lanu pé okó òbò, kọ́ máa sọ oríṣiríṣi kan.
Àṣọkúsọ wọ́n sọ nílùú wọn lọ wọ́n nìyẹn. Òun ti gbà yẹn, Ọlọ́run ò pè fún yẹn, wọ́n wá pa. Èṣù ló pè, èṣù ló pè fún yẹn, èṣù ló pè kó máa sọ̀rọ̀ okó òbò òbò, èṣù ló pè.
Irú fìlà wo wá lẹ gbé sórí yìí, màmá?
Ṣé mi? Ṣebí wọ́n ti pè mo ṣe dáadáa, atẹ́gùn ló gbé.
Ẹ.
Ẹ ṣèyí tí mo wà pa ni gbogbo gèlè yẹn ìfẹ́ máa fọwọ́ fún mọ́ nígbà tí
Àwọn aṣọ ayé àtijọ́ rèé, fìlà ayé àtijọ́, àwọn damask àbí kí ló máa ń porúkọ ilé?
Tapampa.
Tapampa ayé àtijọ́.
Àwọn tapampa ayé àtijọ́ ni, kì í ṣe pé ẹ̀ṣẹ̀ máa ní kinní kan kó tó.
Ẹ wá gbé fún tẹ́lọ̀, wọn bá yín rán ló gàgàgà bíi tàwọn ìyá dí ògo yìí.
Kò sí pé kinní kó tètè kó tọrọ dáríjì lọ́dọ̀ Ọlọ́run.
Kódà.
Kó lọ àwọn ọmọ rẹ tó sì ti fi gbogbo kinní yẹn kọ́, kó tètè máa sọ fún wọn pé kò dáa, kò dáa, kò dáa.
Àwọn ọmọ tí wọn ò sí ní Nàìjíríà, ìlú òyìnbó lọ́hùn làwọn ọmọ wọn wà.
Làwọn ọmọ wà.
Àwọn ọmọ wọn ò gbọ́ Yorùbá.
Wọn gbọ́ Yorùbá. Kò lè mú un wálé mọ́, òun náà wálé mọ́.
Wọ́n máa ń wálé ní tiwọn bọ̀, àwọn ọmọ yẹn ò gbọ́ Yorùbá, so àwọn wá ń fi Yorùbá, wọ́n fi ń kọ́ àwọn ọmọ Nàìjíríà tiwa, wọ́n fi ń kọ́ wọn kọ̀kúkọ̀ torí àwọn ọmọ tí wọn ò gbọ́ Yorùbá.
Ọwọ́ ọfẹ́ bàlú bàbá ẹ jẹ́.
Ẹ̀hẹ́n, wọ́n fẹ́ ẹ̀hẹ́n.
Àti ò dáa lókù yẹn.
Wọ́n ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Kó tètè, kó tètè, kó tètè.
Kó tètè jáwọ́.
Kó tètè jáwọ́, kó sì sọ fáwọn ọmọ rẹ̀ pé ìlú bàbá tèmi wọn gba nǹkan yìí ó, kó tètè máa sọ fún wọn. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín o.
Ẹ jẹ́ kí a máa ṣọ́ra nípa ti àwọn ìgbésẹ̀ tá a máa gbé lásìkò yìí, ká má torí afẹ́dẹnìyàn ènìyàn gbajúmọ̀, afẹ́dẹnìyàn ọlọ́lá láwùjọ, ká wá máa ṣe bẹ́ẹ̀, ká máa fi ojú egbò ká máa fi tẹ̀lẹ̀. Ìyá yìí sọ wípé kó lọ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run tí àwọn èèyàn tí ó ṣẹ̀ àti àwọn èèyàn tọrọ kàn tí wọ́n bá ti gbà pé tó bá ti jèbù rẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má gbàgbé Ọláìyá Igwe náà sọ wípé òun tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run lẹ́yìn ọ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn èèyàn tọ́rọ̀ náà kàn. Ibi tọ́rọ̀ yìí ń lọ báyìí, Ọlọ́run ṣàánú wa lórí ọ̀rọ̀ Yínká TNT ni ọ. Ọlọ́run nìkan ló ní àforíjì, òun náà ló lè foríjì Yínká TNT. Lótìtọ́ àmọ́ láti gbà tèmi tí mo Yínká TNT, àwọn ọ̀rọ̀ rẹ̀ ó yẹ kó máa screen ẹ̀ ní fáwọn èèyàn kan láti má gbọ́. Bó tilẹ̀ jẹ́ pé ó fi ń fa àwọn audience, ó fi àwọn èèyàn wọn, àwọn ní followers tiẹ̀, wọ́n dẹ̀ ń gbádùn ẹ̀. Ṣùgbọ́n ó tún ní àwọn nǹkan tó yẹ kí Yínká TNT tó yẹ kó gbé ọ̀nà rẹ̀ gbà. Òun náà ló tún wá sún mi dé ọ̀dọ̀ ẹnìkan tó tún dá sọ̀rọ̀ Yínká TNT. Lizzy Anjorin, ẹ̀ mọ̀ dáadáa, gbajúgbajà òṣèré àti gbajúgbajà oníṣòwò ni. Ó dá sọ̀rọ̀ Yínká TNT. Èyí tó fi dá sí, mi ò mọ̀ bóyá ó gbè sẹ́yìn Yínká TNT ni o àbí ó fi takò nǹkan tó sọ, ṣùgbọ́n níbì kan tí mo ti lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà nítòótọ́, ó sọ wípé orin yẹn kò sóhun tó bàdí ńbẹ̀. Ah, lótìtọ́ àti lódodo, àwọn èèyàn kan gbà ń pé kò sóhun tó bà. Kódà lára fọ́nrán tí mo ṣe kẹ́yìn tí àwọn èèyàn comment lé lórí, àwọn kan sọ wípé kò dárúkọ ilé ìjọsìn yìí náà. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan sọ wípé nǹkan tó ṣe yìí ó kù díẹ̀ káàtó, kò yẹ kó tọ́ sí Yínká TNT. Kí ló dé? Ṣé kò rí ẹ̀sìn míì bẹ́ẹ̀ ni? Ṣé kò rí ilé ìjọsìn? Bó ṣe wá jẹ́ ti ìlànà C&S gangan ló tọ́ láti máa fi ṣe nǹkan tó ṣe yìí. Ẹ dẹ̀ má gbàgbé o pé ọ̀rọ̀ oríṣiríṣi ló ti jẹyọ lẹ́yìn gbogbo ìṣẹ̀lẹ̀ yìí. Lára àwọn tó dá sí ni mo ti mú wọn wá ṣáájú fún yín. Èyí tí ó wá kàn ní ti Lizzy Anjorin. Ẹ̀ kúkú mọ̀ bó òun ṣe dá, bóun ṣe máa ń dá sọ̀rọ̀ tiẹ̀. Tó bá fẹ́ dàbí everybody, ó lè máa ronú bí everybody. Òun ni nǹkan tí Lizzy Anjorin ṣe. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ tí Yínká tí Lizzy Anjorin tó fi dá sí ọ̀rọ̀ Yínká TNT nípa ti fọ́nrán rẹ̀ tó gbé jáde. Ó sọ débi tó lápẹẹrẹ pé ó yẹ kí wọ́n private orin yẹn ni, ó yẹ kó máa lò ní club. Ah ah, àwa sọ ayé di nǹkan míì. Ẹ wò ó, ẹnu ọlọ́fà láti ń gbọ́mọ tá o. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé ohun tí Lizzy Anjorin tí ó sọ nípa orin Yínká TNT tó ti mú ọ̀rọ̀ awuyewuye dání. Ẹ gbọ́.
Ẹ̀yin èèyàn, ṣe rí orin yìí, hypocrite lẹ máa sọ pé kọ́ yọ orin yìí. Ẹ jẹ́ ká fi síbẹ̀ for private use only or for club use only. Wow, she's messing up a lot of gospel, and she's messing up a lot of gospel songs. Who started it? Ẹ má jẹ́ ká ṣàbòsí, ẹ má jẹ́ ká fẹjọ́ ṣègbè, ìpọ́rí ẹjọ́ wà lọ́rùn. Ẹ má máa jẹ́ ká ṣe bí ká ní pé àwọn kan lẹ ti sanwó ẹ̀mí àwọn kan fún nǹkan tó wọ́n ní gbà fún múrí ni gbà fún gbàdà. Aró oko tí ò fi gàrí ránṣẹ́ kó má retí búrẹ́dì lọ́wọ́ aró oko ẹ̀ kí, sorry, ará Èkó tí ò fi búrẹ́dì ránṣẹ́ kó má retí gàrí lọ́wọ́ aró oko. Gbà fún múrí ni gbà fún gbàdà. You cannot crucify Yinka on this when Esabod was the originator.
You don't understand? The energy you want to use to castigate Yinka, use the energy to bring down Esabod and all the blackmailers. Hmm? Let's gather, let's team up. Let all the pastor be on their feet, all their imam to be. You can't be enjoying Esabod killing innocent people. You can't be enjoying Esabod blackmailing people for money. You can't be enjoying Gistlover Shepeteri blackmailing for a living and crucifying Yinka. Ẹ jẹ́ ká máa ronú, ẹ má jẹ́ ká hùwà bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ìpọ̀rí ẹjọ́ wà lọ́rùn. If you crucify Yinka, another hip hop artist will bring up these lyrics. Àwọn ọmọ ẹlẹ́mu, àwọn ọmọ Kegite, wọ́n á ṣe tí nǹkan kò ní ṣẹlẹ̀. Àwọn ọmọ Kegite, wọ́n á ṣe tí nǹkan kò ní ṣẹlẹ̀. Tí Yinka ò bá jẹ́ ọmọ bíbí inú Esabod tẹ́lẹ̀, ẹ ní mọ̀ pé òun ló kọ orin yẹn gbá tún trendy. He who wants equity must run with clean hand. If we want equity, if we want transparency, let's team up. Ohun tí Yinka kọ yìí tó bá dùn yín, let's team up and bring down all the blackmailers and people that promoted this on social media. Hmm? You can't bring down Yinka. You can't bring down Yinka. If you claim Yinka destroyed or Yinka messed up gospels, kí lẹ ti ṣe fún Esabod pẹ̀lú bàbá Mobi iná? Kí lẹ ti ṣe fún Esabod àti Gistlover pẹ̀lú nǹkan tó ti ṣe fáwọn bàbá Adébóyè? Ojú yín ni Gistlover Ṣẹpẹtẹrì ṣe single-handedly pa, kí lorúkọ máa yìí, Sam Okoso. Single-handedly, willingly, Gistlover ló pa Sam Okoso single-handedly. Pastor Fatoyinbo, mi ní ohun tó ṣe, bóyá ó dà bí ó dà, torí kò ṣojú mi. Ẹni story tí Gistlover bá kọ, ibi tí ẹ fẹ́ dá sí, mi ìfẹ́ mọ̀, torí kò ní òótọ́ lẹ́nu, kò ń ṣe lóòótọ́. She blogged for money. Ẹ rí ohun tó sọ Pastor Fatoyinbo dà ni? Ẹ rí ohun tí Gistlover single-handedly sọ Pastor Fatoyinbo dà? Let the change start from the house of God. If the change cannot start from the government, if the individuals failed to change, let the change start from the house of the God. Hmm? Instead of you to come out to crucify Yinka, to serve Yinka court letter, let me see your court letter. When Esabod was killing Alaafin of Oyo, this is a monarch that served us for good 53 years. Mi ò dẹ̀ rí ọmọ Ọ̀yọ́ kankan ní lọ́ọ̀yà, ní SAN, ládájọ́ tó dìde f'Aláàfin of Ọ̀yọ́. When Esabod tó fẹ́ fi ọ̀nà ọ̀run kan ọba Ọ̀jájá, mi ò rí ọmọ Ifẹ̀ ní adájọ́ ni o.
Ṣe ti gbọ́? Ẹ rí ìrànwọ́, ẹ rí bó ṣe lọ́ra, bó ṣe lọ́ gbogbo ẹ̀ pọ̀, bó ṣe yànnàná gbogbo ẹ̀ lẹ́yẹ kankan. Ẹ rí bó ṣe sọ. Ẹ rí pé ó tún mú tìyá Esabod, ó tún mú tìyá Esabod mọ́. Ó sọ ìbáṣepọ̀ tó wà láàrin Yinka TNT àti ìyá Esabod, ẹni tí pé Yinka TNT tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó máa ń gbèsè yìí Esabod kí tírélà tó gbàrin wọn kọjá. Ẹ mọ̀ pé lọ́nà kan tàbí lọ́nà kejì, mo ṣọ́ pé Yinka TNT ó máa ju Lizzy Anjorin lọ, ṣùgbọ́n ṣèbí iṣu ọwọ́ ẹni ló mú ọwọ́ ẹni tó bọ epo. Ẹ rí báyìí, ẹ rí ohun tí ìyá Esabod, ẹ rí tí ẹ rí ibi tó bára wọn dé, tó wá di pé Lizzy Anjorin ó fi wọ́n, ó ti yé yín, ó fi wọ́n kọ̀rọ̀ sọ. Ó ṣe bẹ́ẹ̀ fún Yinka TNT náà. Ẹ wo nǹkan tí Yinka TNT, ẹ bọ́ bí wọ́n ṣe fẹ̀dí ara wọn síta lórí ohun tí wọ́n ṣe. Ìgbà míì ó yẹ kí ẹ̀dá máa ro consequence nǹkan tó bá fẹ́ ṣe nígbà míì. Nǹkan tí mo fẹ́ ṣe yìí, bó ló máa yọrí sí? Síbi tó máa dání, tó bá bá àwọn èèyàn kan lára mu, ṣó máa bá wọn lótìtọ́ àti lódodo? Ó lè please everybody, ṣùgbọ́n o gbọ́dọ̀ ṣe níwọ̀ntúnwọ̀nsì. Yinka TNT, ọ̀rọ̀ ẹ òun làwọn èèyàn sọ lọ́wọ́ yìí o. Èmi dẹ̀ rò wípé tọ́lọ́run bá ti fi àforíjì fún ọ, ìtókù kéré. Ohun tí ó ṣe pàtàkì ni pé o ti realize pé nǹkan tó ṣe Ó ṣe bẹ́ẹ̀, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n torí ọjọ́ ìmíì, ohun tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní bódọ̀là. Ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ nípa tí gbajúmọ̀ níwà. Ọ̀pọ̀ èèyàn ló ń wò wá torí nǹkan tẹ́ ṣe. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé lára àwọn fans yín tó bá wà nínú ìjọ C&S, wọ́n lè ti fi yín lẹ̀ báyìí pé àá òun expect pé ẹ lè ṣerú nǹkan báyìí? Kódà àwọn ẹlòmíì lè dúró tì yín o. Bí ilé ayé ṣe rí nìyẹn. Kí ni ọ̀rọ̀ tẹ́yìn náà fẹ́ bá wa dá sí lórí ọ̀rọ̀ Yínká TNT? Kí ni ojú ìwòye yín? Ṣé àforíjì Ọláìyá Igwe, àforíjì Yínká TNT àtàwọn ẹlòmíì tí wọ́n kópa ní fọ́nrán yìí, ṣó tó láti pa ìgbé náà rẹ́? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ó kù ó kù nìbọn ró. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ètò Lágbo Òṣèré níkànnì amóhùnmáwòrán BGI TV. Wọ́n níbi tá a bá roko tì sí, ibẹ̀ láti ń tẹ̀síwájú. Òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tó dá sí ọ̀rọ̀ Yínká TNT gbẹ̀yìn, ìyẹn Lizzy Anjorin. Ìròyìn kan jẹyọ lọ́jọ́ wo náà? Lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá àbí sí ọ̀sẹ̀ yìí náà ni ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ wípé Lizzy Anjorin, ariwo tán lórí ẹ̀rọ ayélujára pé Lizzy Anjorin ó lọ jí wúrà, ó jí góòdù, ó jí àwọn nǹkan ẹ̀ṣọ́ ara, jewelries àti àwọn accessories kankan tó ní ṣe pẹ̀lú gold, ó jí wọn gbé ní Lagos Island, ọjà tó wà ń bẹ̀, ìyẹn ọjà Ìdúmọ̀tà. Ibi tó lè dé fọ́nrán rẹ̀, ó bẹ̀rẹ̀ sí rìn káàkiri. Níbi fọ́nrán tẹ́yìn kan máa rí lásìkò yìí, níbẹ̀ ni Lizzy Anjorin ti fẹ́ gbìyànjú láti gba kámẹ́rà yẹn. Oríṣiríṣi èròǹgbà ló attach mọ́ bó ṣe fẹ́ gba kámẹ́rà. Wọ́n ní kí ló dé tó ṣe fẹ́ gbà á, kí ló dé? Ẹlòmíì tún bá a sọ pé kí nǹkan bẹ́ẹ̀ yẹn kó má bàa tarnish image ẹ̀ ni. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, ọ̀rọ̀ náà ó jẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní fi àbùkù kan Lizzy Anjorin wípé ah, kí ni ká ti gbọ́? Ìwọ gbajúgbajà òṣèré, gbajúgbajà òṣòwò, kí ló dé tí kí ló sún ẹ débẹ̀? Oríṣiríṣi ẹni mọ̀ pọ̀rọ̀ òkèrè ní tí ò bá lẹ́kan adìkan lọ̀rọ̀ Lizzy Anjorin. Ibi tọ́rọ̀ yẹn dé dúró, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ṣẹlẹ̀ nígbà tí àwọn èèyàn kan tún sọ di mímọ̀ pé lọ́dún tá à ń wí yìí gangan wípé fake alert ní Lizzy Anjorin tún ṣe sẹ́ni tó rajà lọ́wọ́ ẹni yìí. Òun ló wá jẹ́ káwọn èèyàn máa wò ó pé ah, Lizzy Anjorin olè ní, ó ṣe gbá bàrà, ó gbá kankan, alùjìbìtì ni. Àgbà tó gbọ́jọ́ tẹnìkan dá tí ò gbọ́ tẹnìkejì, àgbà òṣìkà ni. Kí ló ń ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí gangan? Kí ni fọ́nrán tí mò ń fẹ́ fi hàn yín yìí? Ẹ wo fọ́nrán yẹn náà. Ṣe ti rí fọ́nrán yẹn? Fọ́nrán yẹn ló ní ṣe pẹ̀lú ẹ̀rọ ayélujára tí ó ń rìn káàkiri tí àwọn èèyàn fi ń sọ pé ah, òótọ́ ni, òótọ́ ni, irọ́ ni, ìgbà kan àwo kan. Èmi ò gbèsè ẹnikẹ́ni o, ṣùgbọ́n èmi kò fẹ́ fi ṣe àlàyé fún yín ni lórí ibi tí mò ń lọ lórí ọ̀rọ̀ yìí. Lẹ́yìn náà, nǹkan wá ṣẹlẹ̀ tó jẹ́ wípé ẹ rántí pé Lizzy Anjorin, kódà ẹni tí ń ṣe gbajúgbajà òṣèré kùnrin Yomi Fabiyi, òun náà dá sí ọ̀rọ̀ wípé wọ́n fi ẹ̀sùn olè jíjà àti ìlú jìbìtì wọ́n fi kan Lizzy Anjorin. Ó dá sí ọ̀rọ̀ yìí, òun náà dá sí. Ẹni tó tún wá jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, a lè sọ pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, tá bá sọ̀rọ̀ nípa omi àtiná, Ìyábọ̀ Òjó, ó dá sí ọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ mọ̀ pé níwájú Ìyábọ̀ Òjó, Lizzy dàbí ẹni tá a fẹ́ dáná sun tó tún wá ń fi epo petrol tó ti fi wá ń para ni. Nígbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọbi ara sí ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ níbi tó ti ń ṣe yẹ̀yẹ́ Lizzy Anjorin, tá a bá ń jà bí ìka kúkọ̀, Ìyábọ̀ Òjó òrò yẹn o. Ó wá jáde lẹ́yìn táwọn èèyàn sọ pé ẹ̀ẹ́dẹ̀ ń ṣe yẹ̀yẹ́ ẹni tẹ̀jẹ̀ jẹ́ colleagues. Ah, ni Ìyábọ̀ Òjó bá jáde wípé ẹ́ talájọ jẹ́ colleagues, kí ni àwọn nǹkan tẹ́ fi rò ó pé àjọ jẹ́ colleague? Òun ni Ìyábọ̀ Òjó bá tún ṣe bẹ́ẹ̀, ló ṣe fọ́nrán kan jáde. Fọ́nrán yìí ló fi sọ àwọn ọ̀rọ̀ kan pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin nípa ẹ̀sùn olè jíjà àti ìlú jìbìtì tí wọ́n fi kàn án. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, sí lótìtọ́ àti lódodo ni Lizzy jẹ̀bi ẹ̀sùn yìí? Ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́nìí lórí ètò Lágbo Òṣèré. Ẹ wo ohun tí Ìyábọ̀ Òjó sọ nípa ti ìṣẹ̀lẹ̀ náà.
If to say that my enemy enter market wey that kind thing happen, na so she go do video, because I no even enter market sef, she dey do video like 100 video per week on top my head. So you can't imagine say that kind thing happen to me. She go laugh na. Me and her no be friends now. We don carry ourselves go police station. We don carry ourselves go court. Person dey go court, go police station, come become friends. It's not possible now. Una no dey do like hypocrite. Na dey go church o. Na go dey pray say, "Oh yeah, my enemy. Oh yeah, my enemy." No be so una dey pray. Eh, na. When something happen to my enemy, I go rejoice. Na she make me her enemy. Yes. Many years ago, wey I thought say make she no greet me, wey she turn am to say I thought say make she come here and see. She sit down on top national TV for 1 hour on top Africa Magic, dey insult my mama, insult my children. No be today she don dey do am. That day, my mama come, she still dey alive. She sit down beside me, she hold my hand. I dey boil because that time, she hold my hand like this. She say, "Aunty mi, ìyá mi, ṣebí èmi ló ń bú, filẹ̀, leave her. Ìbọn náà níyà, filẹ̀." Ah, the thing pain me. I leave her. I dey look her. Eh? I come do my own jokes. You say because I mimic you. Who you be wey person no fit mimic? Wetin carry you? Na every day dey make me, people dey mimic me every day now. Wetin be the big deal? But na because say God wan add another goddaughter to my goddaughters. I come hear say e don tey wey you don dey shade me sef. They say you don dey shade me, e don tey. I no follow you talk anything. I talk, I leave you now. When you do video sote, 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 I tire now. I say, yeah, make we go court. We still dey that one now. We go still go. They dey take court letter, find you up and down like this, you dey run. Eh, but we go go that court. But you know, you people wey come dey tell me say, ah, this is my Goldberg. Oh my God, chill. When I dey talk say, make I leave am, he leave me. No be person wey leave you, you go leave. Hmm? Ah. Na person wey leave you, na you go leave na. Person wey sit down every day go go her shop. Which name wey she no give me? That Idumota wey you go, no be you give, no be you dey talk that name for social media wey all of them begin repeat that same name? Abi no be you dey form all the name? Na you carry the name put for their mouth na. Eh na. Na you carry the name put am for their mouth. Na you. Na you dey call all the name, Shepeteri, kìnìkan, kìnìkan, this one, that one. Na you na. Na you train them. Na the training wey you give them, na im dey show you sample so. I dey my own, dey dey for my shop. I dey renew my lounge. I dey spend money for this kind hard time. Make person dey spend money. No easy. I dey renew my lounge for my darling customers. I dey there. I dey do meeting upon meetings. Brand meetings. They came. I don't want to speak English. Ma speak broken. Because I dey my mama. Right now, I dey Benin, for Benin City. My Benin people, I greet una. I dey my own jeje. Dey enjoy my life. Now I see say social media don scatter. Carry Goldberg, I begin enjoy my life. I see anything? I hear anything? No. Una come dey vex. Una come dey come out, una dey talk. But I do anyhow, make I see anyhow now.
Ṣé ẹ rí báyìí? Ẹ rí bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe lọ. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ kalẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ní igi ọsàn ló máa ń kó pọ́npọ́n bá ìyá rẹ̀. Tí Lizzy Anjorin ò bá rìn ní gbèrègbèrè ohun tó ṣẹlẹ̀ yìí, Ìyábọ̀ Òjó ò lè rẹ́ni ẹnu sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí.
Yomi Fabiyi gan ní láǹfààní láti dá sí i. Ṣùgbọ́n ẹni tí ọ̀rọ̀ wá kàn gangan gangan yìí ń kọ́, kí ni ìhà tó kọ sí ọ̀rọ̀ yìí? Yorùbá bọ̀, wọ́n ní àgbà tó gbọ́ ẹjọ́ tẹnìkan tí ò gbọ́ ẹjọ́ tẹnìkejì, àgbà òṣìkà ni. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ẹni tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí gangan. Kí lójú ẹ̀ rí lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí gangan ṣẹlẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn ìyá ọlọ́jà Ìdúmọ̀tà ní ìpínlẹ̀ Èkó yìí, wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n dẹ̀ sọ di mímọ̀ pé Lizzy ò jí nǹkan kan, kò ṣe ká kan, kò ṣe àwọn, wọ́n tún ṣèyẹn láti ṣe kíni, láti wẹ̀ ẹ́ mọ́, torí pé ọ̀rọ̀ yìí ti rìn káàkiri. Àwọn ẹlòmíì wọ́n ti paint Lizzy Anjorin ní black wípé lótìtọ́ àti lódodo ló ṣe irú nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n nígbẹ̀ngbẹ̀yìn, kódà ibi tí Lizzy Anjorin ẹ ti ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí, ìwé ìròyìn kan gbé lọ́lọ́kọ̀ọ́jú kan, torí pé ọ̀rọ̀ yẹn ti dàbí ọ̀rọ̀ ẹ̀gbin tó ti bà lé Lizzy Anjorin ni. Ká tó wá gbọ́ àlàyé tí Lizzy Anjorin ṣe lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí gangan, ẹ gbọ́ ohun tí àwọn ìyá yìí tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n jẹ́ olùtajà ní ọjà Ìdúmọ̀tà, tí wọ́n sọ láti fi wẹ Lizzy Anjorin, láti fi wẹ̀ ẹ́ mọ́ nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Ẹ wò ó.
Stone là ń tà bí àti trimis. Àtà góòlù bí o. Àtà góòlù bí, stone là ń tà o. Àgbà lọ́lẹ̀ kọjá là ń bí o.
Kọ́sọ́mà wa ni o, kó jalè o. Kọ́sọ́mà dáadáa ní kó jalè. Kó jalè.
Là ń tà bíbá Lizzy ò jalè o.
Lizzy ò jalè o. Ẹ̀mí kò tẹ̀ ní o, wọ́n dà pọ̀ ní o. Wọ́n dà pọ̀ ní o. Wọ́n dà pọ̀ ní o, kò jalè o.
Kò jalè.
Ní dandan yóò jalè o.
Jalè o.
Ó jalè o.
Lizzy Anjorin ò jalè.
Ó jalè wa lọ́dọ̀ wa o. Àwọn èèyàn lọ́dọ̀ mi kò tẹ̀ o. Àwọn èèyàn lọ́dọ̀ mi kò tẹ̀ o, kò jalè o.
Basira Tọrẹ Sọyà.
Ok, kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Lizzy Anjorin?
Ẹ̀hún tó ṣẹlẹ̀ lánàá ni pé ó rajà, so ìgbà tó ṣe transfer, mistake wà ní transfer yẹn, transaction yẹn, ó dà pé nọ́mbà kan ó gbé síra wọn. Ó mi tẹ̀sọ́ ibi tí argument ti bẹ̀rẹ̀ ló ti ṣí ojú àbí kankan ló ti pọ̀hùn ni làwọn èèyàn fi ń pọ̀wà pọ̀wà pọ̀wà. So àwọn tí wọn ò sínú ọjà wa ló ṣèjì ọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́ nù ọjà, bá àtàgòlù nù ọjà wa. Trimis là ń tà àti stone àti tí àwọn ọjà tá à ń tà rèé. Àtàgòlù nù ọjà wa o. Bí àgbà láti argument ló wáyé ní àná. Kò sẹ́ni tó pè lólè, kò sẹ́ni tó lójú góòlù, kò tí nǹkan wọ́n rajà ní o. Kí ni o kò jalè o, ó wá rajà ní o, ó wá rajà ní, ó wá rajà ní. Mistake ló wáyé, kò dẹ̀ síbi tí mistake ò ti lè wáyé. Ó ṣe transfer, account mi ní transfer yẹn lọ, ọkọ̀ èdè ti ṣe owó mi lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ọmọ bó ṣe wá dé orí social media tó di wàhálà tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́.
Onírọ́ kan ló máa sọ pé ẹlẹ́rìí òun wà ní òkè rere, ó mọ̀ pé kán tó dé òkè rere, nǹkan ti lọ nípa ti rírò wọn. Tẹ bá wo ọ̀rọ̀ yìí dáadáa, wọ́n sọ wípé a kò rí bẹ́ẹ̀ o, wọ́n fi ṣàlàyé àwọn nǹkan kan ni. Ṣùgbọ́n Lizzy Anjorin yìí tí ọ̀rọ̀ náà ṣẹ́ mọ́ lórí fúnra lára rẹ̀, òun náà sọ̀rọ̀. Ó gbà ọ́, ó kọ́kọ́ bí ẹ̀ẹ̀mejì ibi tọ́rọ̀ yìí ká lára dé, ẹ̀ẹ̀mejì ló sọ̀rọ̀. Ó kọ́kọ́ sọ̀rọ̀ níbì kan, ó tún sọ̀rọ̀ níbòmíì, torí ọ̀rọ̀ yìí kò tán lẹ̀, torí pé ó ti dàbí ẹ̀gbin fún ni.
Ẹ kọ́kọ́ wá gbọ́, ó kọ́kọ́ ó tún àwọn ìwé ìròyìn gan. Wọ́n ní Lizzy Anjorin speaks amid allegations of stealing gold at Lagos Island Market. Ìwé ìròyìn Vanguard ló gbé. Tó o bá ṣe léyìí, ọ̀rọ̀ yá máa tàn káàkiri ni. Ibi tẹnu dé ẹsẹ̀ ò débẹ̀ ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Lizzy Anjorin, nínú ọ̀rọ̀ tí ẹ fẹ́ wò yìí, ó ṣàlàyé àwọn kankan. Ó ní kódà set up ní fún òun. Ó mẹ́nuba Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ẹ mọ̀ pé Ṣẹ̀pẹ̀tẹ́rì kò dárúkọ o. Ẹ mọ̀ pé ńgbà tóun àti Ìyábọ̀ Òjó tó ń fa ọ̀rọ̀ slang tí wọ́n fi ń pera wọn lórúkọ nìyẹn, Ṣẹ̀pẹ̀tẹ́rì. Ó ní set up gan ni. Set up yìí, ó sọ débi pé ó fẹ́ dàbí ti Ṣeun Ẹgbẹ̀gbẹ́. Ẹ̀rọ tí gbajúgbajà adarí fíìmù, film director yẹn, tí wọ́n fẹ̀sùn kàn pé lọ jí fóònù nígbà náà, kọ́lọ́hún tó ṣe bẹ́ẹ̀ kóun náà tó kó yọ lẹ́yìn tó lọ sí ọgbà ẹ̀wọ̀n. Òun ni Lizzy Anjorin náà fi wá sọ di tiẹ̀. Ó sọ síta wípé ẹ wò ó, fọ́nrán yẹn wọ́n fẹ́ fi dójú tì òun ni, wọ́n fẹ́ fi bà òun lórúkọ jẹ́ ni wọ́n ṣe ń gbé kiri. Òun dẹ̀ mọ̀ pé àwọn èèyàn kan ló wà ní ìdí ẹ̀. Ó ṣàlàyé débi tó dé pé òun lọ́jọ́ tóun lọ rajà yìí gan, òun tún sọ fún ọkọ wọn, ọkọ òun ló bá òun ṣe transfer owó yẹn sí ẹni tí òun rajà yìí lọ́wọ́ rẹ̀. Ó ní gbogbo àwọn kan wọ̀nyí ó kọ̀ ń dàbí kàyéfì fún òun ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹnu Lizzy, ẹnu ẹ̀ kì í rọ̀. Ó ṣàlàyé lóríṣiríṣi ohun tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ẹnu ọlọ́fà láti ń gbọ́mọ tá o, ẹnu ara ẹni la fi ń kan méje. Ẹ gbọ́ àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ tá à ń wí yìí sí Lizzy Anjorin àti ẹ̀sùn tí wọ́n fi kàn án pé lọ jí gold. Ẹ gbọ́ ohun tó sọ.
That guy that did that thing, no doubt he was sent by Shepeteri Gistlover, and I will show you. Let's go there. I'm coming. Let me show you. Some people were saying transfer failed. Transfer did not fail. That is a lie. Anything wey una no know, wey una no dey talk am. Wetin be me? I no dey do transfer. Me, I no dey do. I have never done it in my life. I no dey do phone transfer. November 17, I went to this guy's place. There were two. I bought something from him and I bought something from the other woman facing her. The woman is currently at the police station because the guy has run away. The guy don gbeja. Bá mi yí náà yẹn kọ báyìí, náà yẹn gbà báyìí. But the woman currently still in the police station. I did transfer. They got to know that it was Lizzy Anjorin under the costume. I bought something of 91,000 naira from that guy. I asked him that day, "Give me your account details." He was calling number. He was calling number, and I gave him the phone. "Oya, type," and he typed. Let me show you the receipt. Make I show you. Because I spoke with the guy's sister yesterday. That one is in police station right now. I want you to see our conversation. The one at the police station. See, OPay, Olashupo, 91,000. This is carbon. This is evidence of payment. This is carbon. Ẹ ṣáà hold on bẹ́ẹ̀. He was not the only one that day. Transaction that I did that day, because that day I went to go and even clear some of my goods. So when we paid that money, I asked him, "Have you seen the alert?" He said no. Then I left for 2 hours. I left for 2 hours and I came back. I asked him, "Have you seen the money?" He said yes. I said okay. He gave me my goods and I left. Accessories, tailoring accessories. The woman in front of him, the woman is currently at the police station now. I paid that woman too. I asked the woman, "Have you seen your money?" The woman said yes. And she too gave me the accessories and I left. So yesterday I went there. In fact, I was calling another person entirely. So I went there and now saw him. "How are you, Bobo?" He said, "Fine." He said that, I said that I've been looking for you. He said I've been looking for you too. I said, "For what?" He said the money, oh, that the money did not go through. I said, "How much?" He said 91,000. I said 91,000. I said, "Why can't you call me?" He was just parabolating like this. I said, "You should have called me now." I said, "Can you remember the date?" He said, "No. Ordinarily, someone paid you and the money did not go. How come you forget the date?" I now ask him, "Give me your phone number. Check your WhatsApp.
For me to know the date, this guy was doing like this. He was doing, he could not. I was the one that even discovered the date because I was calling someone. I wanted to clear my goods. I have some goods from overseas, so I wanted to collect it that day. So I now go to that agent WhatsApp to check our conversation. I now discover it was November 17. I now said it was November 17. He said, I did not know, even if it is November 17. I said, really? I said, okay, let me call my husband. I now call, you know, I was calling my husband. Before I know it, the guy don dey go corner corner, dey call people. Go corner corner, dey call people. At that time, I know say I can't come up for him shop. I can't go the third shop. The guy too is currently at the station to bear me witness. As I dey see the guy movement, I go to the third shop. I go stay there. I come dey talk to my husband. Sir, this guy say he no see the money. My husband come say he dey drive, say he dey go airport. So okay, make the guy send another account details, make him send am 100K. Then after they finish this thing, when they discover the money, then he can send the money back to him. Na so this guy off phone. This guy come go hire people to dey video me. The guy he hired is already at the police station as we speak. He go hire people to video me instantly. Now I come enter in office back, in shop, very pompolo shop. I enter back. They don dey say amapa ni, òun ni olórí burúkú ni, aṣièrè ni, àwa tí ń ṣẹpẹtẹrì, amapa síbí ni wọn bí yẹ̀dá, olórí burúkú ni ẹ̀nà, ó lè ní ẹ̀nà. They were doing their dramas. Before I know it, they don comot my hijab. Before I know it, they don comot am. They don dey set, they don dey set. As dem dey talk, I dey talk my own back because I know say na set up.
Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yín tẹ̀fẹ́ bá wa jẹ́ lónìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé látẹnu Lizzy Anjorin. Èmi máa sọ ọ́ gẹ́gẹ́ bí gbajúmọ̀ tá a jẹ́ láwùjọ, ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan kan tí ó máa bu ìkún wa. Ẹ jẹ́ ká má máa rìn ní gbèrègbèrè àwọn nǹkan kan tá a mọ̀ kó lè dojú tì wá, tó lè mú ẹ̀gbin bá wa. Tí Lizzy Anjorin lárí yìí o. Ẹ rántí ti Ṣeun Ẹgbẹ̀gbẹ́ tó ṣẹlẹ̀ lọ́dún tá à ń wí náà. Ẹ̀rí ohun ipa tí ìṣẹ̀lẹ̀ yẹn kó nínú ayé di wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ̀yin náà tí ẹ̀dẹ̀ ń gbèrò yẹn lẹ́jẹ̀ kiri, ọ̀rọ̀ òkèrè ní èbí ò bá lẹ́kan á dìkan ni. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe lórí àwọn ìròyìn tá a máa gbé káàkiri. Fake news ò yẹ ọmọlúwàbí. Fún gbogbo ẹ̀yin tẹ́ ti wò lé ní tẹ́ rí ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe kíni tó ti wọ́ wá, ẹ gbọ́ bí Lizzy Anjorin ṣe ṣẹlẹ̀. Àwọn kan lè má gbàgbọ́, àwọn kan dẹ̀ ti wọ́n dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbà á gbọ́. Ṣùgbọ́n Yorùbá bọ̀, ní tó bá kọ́wájú sí ẹ̀kọ́ tá, tó bá kọ̀yìn sí ẹ̀kọ́ tá, tó bá kò wọ nìkan kò tí ì rárá rẹ̀ pa. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ bá wa wò ó, ẹ bá wa pín káríkárí èyí tẹ́yin bá fẹ́ fi ojú ṣùnùkùn wò ó nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹ má gbàgbé ibi tá ti ń bọ̀ o, láti orí ọ̀rọ̀ Mandy Kiss àti Portable lórí ọ̀rọ̀ tattoo tí Mandy Kiss yà sórí itan rẹ̀, ìyẹn tattoo Naira Marley, kí nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Lẹ́yìn náà, Yinka TNT ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń kábàámọ̀ ìgbésẹ̀ fọ́nrán orin tó gbé. Kódà Ọláìyá Igwe náà, òun náà ti ṣe bẹ́ẹ̀, òun rawọ́ ẹ̀bẹ̀. Ṣé àwọn ọmọ Nàìjíríà ti gbọ́ ẹ̀bẹ̀ yìí báyìí? Ìyá àgbà tó sọ pé lótìtọ́ àti lódodo Yinka TNT ó ti tọrọ àforíjì, ṣùgbọ́n ó kù sọ́dọ̀ Ọlọ́run láti lọ láti tọrọ àforíjì. Ṣé ìyá àgbà yìí, ṣé wọ́n mọ ohun tí wọ́n sọ ni? Wọ́n mọ̀ ọ́. Láwùyé Adébáyọ̀ lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá gbàgede ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ètò wa àti àwọn ìròyìn wa wò lọ́lọ́kanòjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Títí di ìgbà mìíràn táti fi láǹfààní láti máa gbóhùn ara wa lórí ètò Lágbo Òṣèré, máa wọ́ ọgbọ́n pọ̀ ọgbọ́n ní gbogbo ìgbà kó lè máa tẹ̀síwájú ní gbogbo ìgbà. Má fàyè láfàjò kó má bàa já mọ́ ẹ lọ́wọ́. Ire o.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́migbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbámẹ̀tò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Adé lorúkọ.